Ẹ kú àsìkò yìí o, ẹ̀yin bàbá wa, bọ̀dá wa, ọ̀rẹ́ wa, ẹ̀gbọ́n wa àtàbúrò wa, ẹ̀yin ọkùnrin lápapọ̀. Ẹ dákun, ẹ̀yin ni mo wá bá sọ̀rọ̀. Mo wá ṣojú àwọn ẹgbẹ́ obìnrin tá a fẹ́ kẹ́mi ọkùnrin ó gùn. Lóòótọ́ la gbàgbọ́ wípé ibi tó bá le là á bọ́mọ ọkùnrin. Àmọ́ ẹ dákun, bíbi tó bá ti tó lé bá ti fẹ́ máa lé lálejò, ẹ máa lọ rí. Nǹkan tẹ́ ẹ bá ti ń fura wípé kinní yìí àtúbọ̀tán rẹ̀, ara bá ara yé bá ti ń ṣe bákan bákan, ẹ dákun, ẹ máa ṣọ́ra kì. Ẹ má gbàgbé wípé mọ̀jà mọ̀sá báyìí là á máa kíkanjú. Akin tó bá mọ̀jà, tó mọ àsìkò tó yẹ kó sá sẹ́yìn, kó tún tó túra mú láti bọ́ wájú, irú wọn báyìí ìní máa borí ogun. Àmọ́ akin tó bá mọ̀jà tó ṣe pé ògèdè ìjà nìkan ló mọ̀, tí ò mọ bí wọ́n ṣe ń sá sẹ́yìn lásìkò tógun bá fẹ́ gbóná janjan, irú wọn báyìí, irú wọn ní bógun lọ. Ẹ ní bógun lọ. Nǹkan tẹ́ ẹ bá ti kíyèsí wípé kò lọ dáadáa lára yín, ẹ máa ṣọ́ra kì. Ẹ dákun, ẹ̀bẹ̀ lábẹ́. Ẹ ṣàánú àwọn èèyàn tó bí yín. Ẹ̀yin tẹ́ sì níyà, ẹ wo tìyàwó àtàwọn ọmọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ẹ̀ tó wá ro tẹnì kankan nínú àwọn méjèèjì, ẹ jókòó kẹ́ ẹ wo àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ ti gbé, àwọn làálàá tẹ́ ẹ ti ṣe, àwọn ìyà tẹ́ ẹ ti jẹ, àwọn ìṣẹ́ra ẹni tẹ́ ẹ ti ṣe ara yín láwọn ìpele kọ̀ọ̀kan kó tó di pé ẹ dé ìpele tẹ́ ẹ dé. Ẹ wá wò ó pé gbogbo ohun tẹ́ ẹ ṣe yìí, gbogbo wàhálà tẹ́ ẹ ti ṣe yìí, ṣé torí kẹ́ ẹ kàn mọ́ jáde lọ́jọ́ kan? Ṣé nítorí kẹ́ ẹ kàn mọ́ ṣe nǹkan ẹyọ kan péré ló ṣe yẹ kẹ́ ẹ da gbogbo ẹ̀ nù? Ní ìgbà míì, kéèyàn ó sùn sílé lọ́jọ́ kan, a máa dènà kéèyàn ó sùn títí láéláé. Torí ẹ má gbàgbé, gbogbo ẹni tó bá ti kú máa sùn lọ ni, àní sunrun ìyà. Ẹ ro wípé ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ yín, òun ni ẹ fẹ́ jẹ. Ẹ ro ti wípé àwọn òbí yín, ẹ fẹ́ káyé ó mọ́, káyé ó pa ọkọ wọn dà nítorí yín. Ẹ ro ti pé ìyàwó yín, ẹ fẹ́ kí wọ́n ó sọdopó nítorí tiyín. Nítorí náà, bí ẹ bá ṣe ń ṣe gẹ́gẹ́ bí akíkanjú tẹ́ ẹ jẹ́, ẹ máa sá sẹ́yìn láwọn ibi tó bá yẹ kẹ́ ẹ ti sá. Torí wípé akin tó mọ̀jà tó sì mọ̀ sá, irú wọn ni ìbógun lọ.